Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi. A kú òwúrọ̀, a kú ọ̀sán, a kú alẹ́, a kú ìyálẹ̀ta ní pẹ̀lú gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ wa. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan-an. Ẹ ṣé ń tẹ́tí sí wa. Wọ́n ní there was a time tí wọ́n lọ sí occasion. Ǹjẹ́ kìí ṣe nínú last week àbí week wo nìyẹn? Wọ́n náà lọ, wọ́n ṣà lọ sí occasion ṣá pẹ̀lú gbogbo àwọn olórí yẹn, wọ́n lọ sí occasion. Wọ́n ní bó ṣe dé bẹ̀ báyìí. Wọ́n ní wọ́n ti máa ń gossip olórí Tóbi. Àwọn tó kù, wọ́n náà máa ń gossip olórí Tóbi, wọ́n máa ń gossip ẹ̀. Bẹ́ẹ̀ rí pé bó ṣe máa ń dress, á kàn wọ kaba ńlá gbàǹgbà. Kò ní gbé ìlẹ̀kẹ̀ sọ́rùn, kò ní ṣe gbá, kò ní ṣe wọ́n tí ẹ̀ ní mọ̀ pé ìyàwó kábíyèsí ni. Pé ìwà ẹ̀ gan pàápàá. Pé kò tí ẹ lè, wọ́n lè mọ̀ pé bóyá ó fẹ́ kábíyèsí rí, débi pé bóyá ó wà láàfin. Gbogbo wọn náà jọ lọ sí program yẹn, wọ́n lọ dé occasion yẹn, wọ́n ṣàbẹ̀wò sí ní. Wọ́n ṣe bákan bákan, wọ́n ṣà ní wọ́n insult ẹ̀ ń bẹ̀ níṣojú gbogbo èèyàn. Ó wá dùn wọ́n, wọ́n ní, ó dà wọ́n lólórí Mariam wà ńbẹ̀. Olórí Tèmítọ́pẹ́ wà ńbẹ̀. Olórí, kí ni this lady? Olórí Ashley náà wà ńbẹ̀. But ó dàbí pé ààrí, wọn ò dárúkọ olórí Blue Blue, wọn ò dárúkọ ẹ̀. Láti ṣe olórí Rónkẹ́, wọn ò dárúkọ ẹ̀. But àwọn tó kù yẹn wọ́n dárúkọ ẹ̀. Wọ́n ní bó ṣe wá dé occasion, wọ́n ṣàbẹ̀wò sí ní bàṣẹ fún olórí Tóbi. Ah, wọ́n ní kíní yẹn embarrass Tóbi gan, nǹkan tó ń ṣe fún àwọn ìyàwó tó kù. Wọ́n náà ṣe fún gan. Wọ́n lójú dẹ̀ gbà tí. Wọ́n ní to the extent pé ọ̀rẹ́ Tóbi kan tó tẹ̀lé wọn lọ. Wọ́n ní ìyẹn wá sọ pé, ah, bí bá ṣe máa ń ṣe láàfin nìyẹn. Tẹ máa ń criticize ara yín, tẹ máa ń ṣe gbogbo yín ò wà united o. Báwo lẹ ṣe ń ṣe báyìí? Wọ́n ní kíní yẹn so dùn Tóbi gan, olórí Tóbi. Wọ́n ní ó ṣà ṣe ń bó kúrò ńbẹ̀ pé ọkàn ò dúró sí party yẹn. Wọ́n ní bó ṣe wálé nìyẹn. Ìgbà táwọn tó kù dẹ̀ ṣe party wọn tán níbi tí wọ́n ti ń ṣe party, wọ́n délé. Wọ́n wá pera wọn jọ pé, ah, àwọn máa ti, lady yìí tó kúrò ní ààfin. Pé gbogbo nǹkan, bóyá kíní yẹn ta ṣe, ta sọ fún pé bóyá bínú àbí kò ṣe kíní. Wọ́n ní kó ń wọ bùbá. Wọ́n ní kó ń wọ bùbá, kó gbé kíní sí èjìká, kó gbé iyùn síbẹ̀, kó dàbí ìyàwó ọba, pé kó múra bí ìyàwó ọba. Ó múra bí àwọn ọmọge. So wọ́n ní bí gbogbo nǹkan yẹn ṣá náà sọ fún un ló dùn, ló dùn. Wọ́n á délé, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá, wọ́n á kóra wọn jọ. Wọ́n á ní káwọn lọ bá ní, wọ́n á dé yàrá, wọ́n á lọ sí chamber olórí Tóbi náà kanlẹ̀kùn. Wọ́n ní meanwhile gate àbáwọlé, gate máa wà ńbẹ̀ kan tó wọnú veranda débi pé wọ́n fẹ́ wọnú yàrá ẹ̀. Wọ́n ní bí wọ́n á gbá gate yẹn gbagbagbagbagbà. Wọ́n ní ọmọọṣẹ́ Mariam jáde tó ń bá tọ́jú àwọn ọmọ ìbejì. Wọ́n ní, ta ló ń tọ̀ òun báwo ni? Wọ́n bá ní àwọn olórí láàfin. Wọ́n lọ́mọ yẹn wá padà yẹn. Ẹni tó ń bá wọn tọ́, tó ń bá olórí Tóbi tọ́jú ọmọ bó ṣe padà lọ sọ fún Tóbi pé, ah, àwọn olórí láàfin kìíní kan. Ó ní kó sọ fún wọn pé òun ò sí nílé. Ìyẹn dẹ̀ padà wá, ah, ìyá ìbejì láwọn ò sí nílé. Wọ́n ní, àbá ni ìyá ìbejì ṣe máa láwọn ò sí nílé. Ó wà nílé pé irọ́ ló pa. Wọ́n bá ní, ìyá ìbejì jáde, ìwọ la fẹ́ rí. Ó yàn bínú. Wọ́n ní wọ́n gbà wàhálà tí wá pọ̀ ju bí ìyá ìbejì ṣe wá yọjú sí wọn. Wọ́n ní gate yẹn ò wá ń ṣiṣẹ́, ó ṣà ń kí wọn. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ pa pé kó má bínú ẹ̀kan pé àwọn ní káwọn wá rí. Ó ní fún kí ni? Kí lẹ fẹ́ wá rí òun fún? Àjọṣepọ̀ èmi àti yín ti bàjẹ́ o, ó tiẹ̀ ti lọ. Ó ní àwọn wá bẹ̀bẹ̀. Ó ní Ọlọ́run ti gbọ́ ẹ̀bẹ̀. Ó ní Ọlọ́run ti gbọ́ ẹ̀bẹ̀ kó kúrò níwájú àwọn, kó kúrò níwájú ẹ̀. Wọ́n ní bó ṣe wá ní no, pé kó má bínú. Pé nǹkan báyìí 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 ni àwọn ti torí ẹ̀ wá. Ó ní, ṣé rí gbogbo yín pẹ̀lú bẹ́ ṣe wà yẹn? Ó lóun tiẹ̀ ti delete, ó ti delete yín kúrò nínú WhatsApp group àwọn ìyàwó kábíyèsí, pé òun ti delete. Therefore kò sáṣepọ̀ nínú èmi àti yín.
Ẹ fẹ́ wá bẹ̀ mí. Irú ẹ̀bẹ̀ òṣì wo lẹ fẹ́ bẹ̀ nígbà tí ẹ ti disgrace òun ní gbangba nínú party ẹ wá ń bọ̀? Kò sáṣepọ̀ mọ́. Wọ́n ní, "Àà, kò tó bẹ́ẹ̀ náà. Kò tó yẹn. Báwo lẹ ṣe fẹ́ yọ rẹ̀ kúrò nínú group?" Ó ní ṣọ̀ràn yẹn ni. A ní kí ẹ máa lọ. Mi ò sí group yín. Àbòsí yín ti pọ̀ jù. Àbòsí group yín pé ó ti pọ̀ jù, pé òun ò ṣe mọ́. Òun ò ṣe bá yín ṣe mọ́. Pé kẹ́ fòun lẹ̀ náà. Ṣé dandan ni kóun bá yín ṣe? Pé àbòsí, olúkálukú ló mọ nǹkan tó gbé òun wá sáàfin. Olúkálukú ló mọ nǹkan tó òun rí láàfin tó fi dúró pé òun fẹ́ fẹ́ ọkọ. Ọkọ lè pa wá pọ̀ pé ṣùgbọ́n olúkálukú pẹ̀lú motive tó fi wà láàfin, tó fi ń jẹ́ ìyàwó kábíyèsí. Pé kẹ́ fòun lẹ̀, olúkálukú kó lọ face nǹkan tó bá wá sí ààfin. Pé kàn fi òun lẹ̀. Wọ́n ní bó ṣe dá, ó sọ̀rọ̀ sí wọn gan o. Wọ́n ní ó sọ̀rọ̀ sí wọn gan. Wọ́n ní bí Mariam ṣe wá ní, "Àà, kí ló dé dé tó wá ń sọ̀rọ̀ sí wa báyìí? Kí ló dé dé? Ṣé nítorí pé ká jẹ́ kí gbogbo wa lè jọ́kan, òun la ṣe wá bẹ̀ ẹ́ pé kó má bínú, kó má ṣe." Ó ní Mariam ní, ó ní Tóbi ní kẹ́ bẹra yín o. Ẹ bẹra yín àbí ọ̀ranyàn ni? Ṣé èmi mo wá bá yín lẹ́nu ọ̀nà yín àbí ẹ̀yin lẹ wá bá mi lẹ́nu ọ̀nà mi? Nǹkan kí nǹkan tí n bá sọ fún yín kẹ́ ya faramọ́. Kẹ́ kórí burúkú kúrò ní ààfin, ẹ kúrò níwájú òun. Pé ẹ̀yin alábòsí yìí. Ó lóun ti mọ̀ pé kò sí nǹkan rere tó máa jáde lẹ́nu yín àfi kẹ́ máa ṣàbòsí káàkiri. Òun ò bá yín ṣàbòsí kankan mọ́ o. Kẹ́ fòun lẹ̀. Ó ní wọ́n àṣẹ WhatsApp náà fi lọ́ ń call ara wọn pé àwọn fẹ́ ṣe meeting, ìpàdé lórí Naomi. Wọ́n ní kíákíá àwọn á ti péjọ nílé ìyálóde wọn. Ìyálóde wọn yẹn, Mariam. Pé ẹ yọ mí kúrò, pé òun ò ṣe mọ́. Òun ti yọra àwọn, òun tí ẹ ṣe mọ́. Òun ti close yín, òun ti block yín pé òun ò ṣe group yín mọ́. Wọ́n ní bó ṣe ṣáà ṣe sọ gbọ́n mi sí omi ò tó ní ìjọ yẹn tá à ń sọ yìí. Wọ́n ní therefore pé òun ò ṣe mọ́, pé kó máa lọ. Wọ́n ní bí, ẹ̀yin kí ló ń jẹ́? Wọ́n ní olórí Mariam nìkan náà ló dá lóhùn tó fi à ń sọ pé pẹ̀lú gbogbo ìsọkúsọ tí boy lady yìí sọ fún un, ìyẹn Tóbi sọ fún un. Wọ́n ló dùn wọ́n gan, ó dùn òun nìkan ló lẹ̀. Ṣé mọ̀ pé òun ni Jagaban àwọn tó sọ pé òun ni Jagaban of the palace. Wọ́n ní bó ṣà ṣe ṣe nìyẹn tí wọn ò rí nǹkan gidi láti sọ fún Tóbi torí wọn ò rán wá Tóbi ní ìjà. Àṣé gbogbo àbòsí. Ẹ ń sọ fún wa pé ìkọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan wọn náà máa yọra wọn kúrò nínú ààfin. Àárín wọn dẹ̀ gbọdọ̀ dàrú ni because àbòsí kan lè lé, kó má yẹ kí Naomi wọlé sí ààfin, òun ni gbogbo wọn ń ṣe jọ. Ọlọ́run dẹ̀ máa fi hàn wọ́n gẹ́gẹ́ bí gbogbo bí àbòsí tó jọ ń ṣe káàkiri, ojú wọn máa já. Òun mo ní kí n gbé wá sí yín létí pé kẹ́ mọ update nǹkan tó ń ṣẹlẹ̀, pé àárín wọn ti ń dàrú. Wọ́n ti ń criticize ara wọn. Wọ́n máa ṣe fúnra wọn ní kọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan tí gbogbo wọn, tọ́lọ́run máa fi túnú àṣírí gbogbo wọn. Ṣùgbọ́n àṣírí wọn ò tiẹ̀ tí tú. Àwọn nìkan náà máa bá ara wọn jà. Ẹbí Naomi náà sọ pé àwọn fẹ́ bàjẹ́. Ẹ̀hẹ́n, àwọn ara wọn náà máa ṣe ra wọn, máa bá ara wọn jà. Bó ṣe ń bá Naomi jà. Nígbà tí tọ́n bá tí ì bá ara wọn jà, àwọn alálẹ̀ tí ń ṣe síyá mẹ́wàá fún wọn. Ó ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ìbẹ̀rù ó ti ń ṣe sí wọn. Ó ti ń fi hàn wọ́n pé yes, pé àwọn gangan, àwọn alálẹ̀ tí ń bá wọn jà. Ẹ rí pé àṣírí wọn kò lè bò mọ́. Àṣírí wọn máa máa tú ni. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n sáré gbé wá fún yín update. Kẹ́yìn náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Bí àṣírí wọn ti ń tú, Ọlọ́run túbọ̀ máa tú náà àṣírí wọn. Ní agbára Kristi, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ bá mi subscribe. Kẹ́ bá mi fi tó kù sí comment section pé àṣírí àwọn olórí yẹn ti ń tú láàárín ara wọn. Wọ́n máa hate ara wọn. Wọ́n ṣe láwọn péra, parapọ̀ pé wọ́n fẹ́ hate Naomi. Bẹ́ẹ̀ náà ṣe máa parapọ̀ hate ara wọn individually. In Jesus' name, amen. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa. Bye.